Son of my life is nothing. And the way that I move is nothing. It's nothing. It's nothing. I know my life is something. Son of my life is something. And the way that I move is nothing. It's nothing. It's nothing. This girl no be take away. I give her one night, she wanna stay. And if I give you loud, you go elevate. Oh yeah, meditate. Oh yeah, see me yo. Tell me that she see me on TV yo. And then she say she wanna give me yo. If I give you one more, you go give me yo. And I be staring from a mile away. Èmi ṣàlàfà far, far away. Who's your daddy? In your bag, what you left in the car, you left in the street. Say I'm a god, your money too much. Is it chairman or is it a boss? I can tell that you really, really like to start. Ẹ ti mọ̀ pé I'm the life of the party. The life of the party. I love my life is something. I love my life is something. And the way that I move is nothing. It's nothing. It's nothing. I love my life is something. I love my life is something. And the way that I move is nothing. It's nothing. It's nothing. It's nothing. Back cash, my something. Back then, let me for me on a long thing. Right now, none of them be fronting. Came from the back, no passport, but you say you dey fly. Like a white, I dey see 'em for your eye. I'm a guy, all the girls see the light. And I be staring from a mile away. Èmi ṣàlàfà far, far away. Oh yeah, keep it on the low. Anything we do, ain't nobody need to know. You dey form, thinking say I don't start, but you dey form first, and I know you're like, Is it chairman or is it an boss? I can tell that you really, really like to start. Ẹ ti mọ̀ pé I'm the life of the party. The life of the party. I love my life is something. I love my life is something. And the way that I move is nothing. It's nothing. It's nothing. I love my life is something. I love my life is something. And the way that I move is nothing. It's nothing. It's nothing. Nothing. All the girls they fuck on me, it's nothing. And the girls they lie on me, it's nothing. Yeah.
They know my story. From old dog studio, I be hustle to work. Ní ojú ẹlẹ́gbàá o, me and see. From old dog studio, we been hustle to work. Ní ojú ẹlẹ́gbàá o, my people dey there, my people suffer. Dem dey pray for blessing. Ní ojú ẹlẹ́gbàá o, my people dey there. Dem dey pray for blessing. For better living. Kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹ o, ayé ò ní jọba. Àdúrà ló lè ṣe o. Ọlọ́run dájú. Àdúrà àgbà o. Ìṣù ẹni bàgbélẹ̀. Àfọwọ́ bó jẹ́. I'm feeling good tonight. This thing got me thinking of life. Oh, I can't explain. I can't explain. Yeah. I'm feeling good tonight.
Mo kí yín lọ́kùnrin lóbìnrin o.
Thinking of life.
Mo kí yín lọ́mọdé lágbà.
I can't explain.
Mo kí yín ní dúdú ní pupa, àtọyún inú àtàsẹ́ ìdí, mo kí gbogbo yín. A tún káàbọ̀ sórí ètò wa lónìí. Ètò Ṣọ́wọ́nyá rèé o. Ṣọ́wọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọ́wọ́nyá. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Bóò ni Ṣọ́wọ́nyá, màmá kí yín pé Ṣọ́wọ́nyá.
Iṣẹ́ làwa náà ṣe ń bì yìí. Bíbélì ní ẹni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Wọ́n ní iṣẹ́ lẹ̀yẹ ń jíṣe láàárọ̀ tẹ́yẹ fi ń kọrin. Iṣẹ́ ni kòkòrò ṣe tẹ́ máa ní wọ́n máa ń gbóúnjẹ káàkiri. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́. Ẹ kú ojúmọ́ níbi ibikíbi tẹ́ bá wà. Ẹ káàsán o, ẹ kú rọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta. Lọ́dọ̀ tiwa ń bí aago 1 ó yẹ gbọ́mọ pọ̀ ní o, aago 1. Aago 1 ó ṣe kọjá ìṣẹ́jú 11 lọ́dọ̀ wa níbí. Níbikíbi tẹ́ bá ti ń bá gbọ́ mi. Dayọ̀ Agboola Rédíò TV náà la tún wà o. Ẹ kú iṣẹ́ òní, ṣọwọ́ ń yá.
I can't explain. I can't explain.
Àtẹ̀lé, ìjó máa tẹ̀lé, àǹtí àtàkùn kò dìlé.
Mo kí yín, ẹ káàbọ̀. Olúfúnkẹ́ Bánkọ́lé, mo kí yín o, mo rí yín. Ẹ kú àbọ̀, ẹ kú ìsinmi àná. Ọ̀túnba Kẹ́mi Àgbékẹ́adé, Ọ̀túnba Kẹ́mi Àgbékẹ́adé, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Kingsley Obie Amadi, my dear friend in destiny, how are you doing? Welcome to the show. MD Moludin, MD Moludin, I can see you. Ẹ kú àbọ̀, Ìbàdàn la wà lọ́wọ́lọ́wọ́. Ayọ̀dèjì Emmanuel, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ìbàdàn la wà.
Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rẹ̀ o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rẹ̀ o. Ẹ wá ń lókun ẹ bá mi lé. Ìbàdàn ni mo wà o.
Ọ̀túnba Fẹ̀mọ́lá Kásítà, Ọ̀túnba 001, ẹ kú àbọ̀, mo rí yín o. Adéwálé Ọlọ́lá, ẹ ṣé, wọ́n ní ẹ kú iṣẹ́, bó o ní ṣọwọ́ yá. Ee, Elizabeth mo dúpẹ́ Mísàlọ́, mo kí yín o, ẹ kú ojúmọ́. Olúṣẹ́gun Adékọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Amaka Doris, welcome to the show, mo kí yín, ẹ kú àbọ̀. Ee, orí ètò Ṣọwọ́nyá la wà lónìí o. Ẹ kú àbọ̀, àtúntì pé àtìbalẹ̀ gbàgì. Aláyọ̀ Fọlákẹ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Ẹ kú ojúmọ́, Ṣọwọ́nyá. Ee, Elizabeth mo dúpẹ́, wọ́n ní well done sir. Ẹ kú iṣẹ́ mà, God bless you ma. Àwọn bàbá ń kọ́, ẹ pẹ̀lẹ́ mà, God bless you. Ọláyínká Adéyẹmọ, ẹ kú kàlẹ́ ń bẹ̀ wò, mo rí yín. Ìbàdàn la wà lọ́wọ́lọ́wọ́ òde Qdot gbóhùnsókè.
Kúdó sọ tí mo gbé wá o lórí ìṣèlú. Àgbàdo wọlé pẹ̀lú Jàdéèrè. Ní Adéfẹ́mi Tọ́gbèrè. Owó afẹ́fẹ́ la fi sọ séèrè. Àyè tí náírà àti ìdán. Máa máa kó báńsì jáde. Sọ fún mi lólóṣọ́ tó wọ̀ dáhùn.
Olúfúnkẹ́ Ṣótàndé.
Ẹ̀yin kọ́lẹ̀ máa sọ.
Olúfúnkẹ́ Ṣótàndé, mo rí yín o. Ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Rédíò live lẹ́wà yìí o. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ lọ download radio application wa o. Dayọ̀ Agboola Rédíò ló ń jẹ́, ẹ lọ download ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹ máa máa gbọ́ wa 24 hours. Bóyá ẹ̀ ń wa mọ́tò ni, ẹ ṣá sí. Kò ní jẹ́ pé ẹ kọjá àbìkan lẹ lose signal láéláé. Fábàdà, ẹ ṣá sí, ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa bá a pàdé, gbogbo àwọn ètò wa lẹ máa rí ń bẹ̀. Mo máa máa kí yín o, ẹ kú iṣẹ́ òní. Òní ni Monday, ọjọ́ ajé, ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2018. Ìbàdàn náà la wà o. Ẹ jẹ́ kí alàgbà Túnjí Òyelànà kan bá wa dá sí lórí ètò. Mo ní ìgbádùn mẹ́rin ló kù lọ́tẹ̀ yìí. Ìgbádùn mẹ́rin. It is summer time o, summer time la wà, summer time. Aláyọ̀ Fọlákẹ́, wọ́n ní well done sir, ẹ ṣé gan ni ma, God bless you. Túnjí Òyelànà rèé. Túnjí Òyelànà rèé o, Túnjí Òyelànà and the Benders óre.
Aláàrù tó ń jẹ búrẹ́dì eléyìí.
Ẹni ń bínú kó má máa bínú. Oníbàjẹ́ yé ṣe bàjẹ́. Aláàrù tó ń jẹ búrẹ́dì. Àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Ìgbà tó rìn jáde, búrẹ́dì cheap ńgbà yẹn. Ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ẹ̀, búrẹ́dì wọ́n. Aláàrù tó bá jẹ búrẹ́dì gan-an, kó wọ́n ìpẹ́ran rẹ̀ ló wá ń jẹ nísìnyí, ó kọjá bìkíáfù. Túnjí Òyelànà, gbóhùn sókè.
Ìwà ṣe ni yé ṣe ni mọ́. Oníjàmbá yé ṣe kà mọ́. Aláàrù tó ń jẹ búrẹ́dì. Àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Àrònípin rántí iwájú. Ayé lè yí padà bó dọ̀la. Aláàrù tó ń jẹ búrẹ́dì. Àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Olúwatóyìn Ayọ̀ọ́lá, mo màmá rí yín. Ẹ kú àbọ̀ o. Ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ wa lórí ètò wa lónìí. Bó o ní ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́ ń yá.
Ẹni fẹ́ sáré kó máa sáré, máa dẹni tó ń sá tirẹ̀ lẹ́sẹ̀ mú. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Mo níbi tí orílẹ̀-èdè wa Nàìjíríà ń lọ, ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òkè, tẹ́ ẹ wà lókè òkun, Amẹ́ríkà lẹ́wà ní àbí London, bó jẹ́ Canada ní àbí Germany, South Africa lẹ́yìn fìkàlẹ̀ sí ní àbí Japan, bóyá ìpẹ́ pé Italy ni. Mo ní àsìkò tó ẹnì tó ní Nàìjíríà jáde gbà padà, take it back ni. Gbogbo ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́ lókè òkun, gbogbo ohun tẹ́ ẹ rí tó ń ṣẹlẹ̀ lókè òkun, tẹ́ ẹ fi prefer ẹ̀ sí Nàìjíríà, ó yá, ẹ jẹ́ á mú lọ sí Nàìjíríà ká lọ tún ṣe. Ọ̀rọ̀ yìí yóò lè máa gún yín o, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lélẹ́yìí o. Ó bẹ̀ mí wí, ó bá yín wí, ó bẹ́ nìkọ̀ọ̀kan wa wí. Orílẹ̀-èdè wa gbọ́dọ̀ dáa. Tẹ́ ẹ bá wo ẹ̀yìn mi, ẹ rí i pé píkṣọ̀ ààrẹ ibi tá a wà ni mo gbé sí. Ẹ nígbà tó bá fi dọ̀tún la wọ́n gbé tààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sí. Àbí ọmọ Nàìjíríà náà ni wá, bá a wá síbí yìí tá a wá ṣe rere, ó yẹ ká máa ṣe rere Nàìjíríà náà. Ẹ máa wò ó, ń bọ̀ bá máa dọ̀la, píkṣọ̀ wọn di mẹ́ta, yọ di mẹ́ta. Ẹ jẹ́ lọ orílẹ̀-èdè wa, ó fàtúnṣe o. Ẹni tó bá ń sáré, ẹjọ́ máa sáré. Ìwọ tó lè sáré, má dẹ̀ tó sáré lẹ́sẹ̀ mú. Ẹnikẹ́ni tẹ́ bá rí tó bá lóun fẹ́ lọ ṣèjọba, ẹjọ́ lọ ṣe ẹtì lẹ́yìn ẹ̀, dákun. Ọlátórègún òkú ẹbí ẹ̀, ìyàwó ọ̀rẹ́ mi Sàámú, mo mà rí yín. Ẹ kú àbọ̀. Bó o ní bàbá ọlọ́jọ́ bí ń kọ́ ẹni wo kí o ẹ bá ń kí Mr. Sàámú ọkú ẹbí ẹ̀, àwo tèmi láti Ìbàdàn nu nǹkan ìṣe ìbámọ̀. Àti mọ́ra wa láti Dùgbẹ̀ níwájú post office láti mọ́ra wa ká tó wá sí Amẹ́ríkà. Bó o ní, ẹ̀kú iṣẹ́.
Kí ló dá tẹ́nìkan ò darí? Aláàrù tó ń jẹ búrẹ́dì. Àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ìwọ jàgùdà yé gbéwìrì mọ́. Ìwọ apànìyàn rántí ẹ̀san. Aláàrù tó ń jẹ búrẹ́dì. Àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwòrí ẹ̀ nọ́mọ̀ ló ń jẹ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni mo máa ń rí táwọn èèyàn ń ṣe lókè òkun o. Tó bá jó léde Nàìjíríà ni àlá lè ṣe é. Kí ló dé? Torí páwọn èèyàn ń kówó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wọ́n yẹn kówó jẹ.
Wa ti believe pé owó ọ̀fẹ́ kó máa wọlé, miracle money, miracle money láfẹ́ Nàìjíríà. Ibi òṣìṣẹ́ ò lówó ni o, kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. Gómìnà kan tó jíwó gan, wọ́n kàn fún lẹ́bùn ni, kò yẹ kó jí, wọ́n fún lẹ́bùn ni. Níbẹ̀ lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ ti Nàìjíríà, ẹ̀ ń bá ṣe gómìnà ní Nàìjíríà, gbogbo Ogun State yẹn tiẹ̀ ni. Ẹ jẹ́ lọ káre gbàjọba bẹ̀ ẹ̀yin.
Òyìnbó títí mo
Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ Túnjí Òyelànà, ẹ gbọ́.
Ṣe díẹ̀ lábẹ́ ṣe. Good morning, sir. Àdìgbẹ́ mo gbé ìwọ. Good morning, sir. Àdìgbẹ́ mo gbé ìwọ. Good morning, sir.
Ìgbà tára Amẹ́ríkà tó ní shithole country làwọn Africa country ẹ̀ ń òkú bínú. Torí tẹ́ ẹ bá rí owó tán fi kó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tó kán fẹ́ kọ̀ọ̀kan 10 million. Tó bá fún yàn ní 10 million báyìí pọ̀ Nàìjíríà tó yẹ owó yẹn á sì kù. Ṣùgbọ́n ọmọ èèyàn kan ó kò jẹ, a sì ń wòran kódà.
Gbóná ní gbogbo wa jọ ń mi. Ajẹ́kọ̀ọ́lá ṣe díẹ̀ lábẹ́ ṣe. Good morning, sir.
Good morning, sir. Olúwàfẹ́mi Beneficent. Olúwàfẹ́mi Beneficent. Orí yín o. Ẹ kú àbọ̀. Good morning, sir.
Good morning, sir. Good morning, sir. Ẹ̀wù òyìnbó kì í ṣe ti bàbá mi. Òyìnbó wọ trọ́sà, bàbá mi wọ kẹ̀mbẹ̀. Ṣé báṣọ ní gbogbo wa jọ ń wọ̀? Ajẹ́kọ̀ọ́lá ṣe tiẹ̀ láti ṣe. Good morning, sir.
Good morning, sir. Good morning, ma. Àdúpẹ́, mo gbọ́ wọn bọ òyìnbó tí mo lè fi sọ pé ẹ kú ojúmọ́. Èdè òyìnbó ṣe ti bàbá mi o.
Good morning, sir. Good morning, sir.
Ó máa ń yà mí lẹ́nu
Ṣe bẹ́sẹ̀ ní gbogbo ilẹ̀.
lọ́pọ̀lọpọ̀ ìgbà tí n bá rà wá tá a tilẹ̀ Yorùbá wá sí Amẹ́ríkà àbí sí London, làwọn máa ń gbé àṣà wa jù ú lẹ̀. Ẹlòmíì ò tiẹ̀ lè sọ Yorùbá dáadáa mọ́, ẹlòmíì ò lè sọ mọ́. Yẹ̀mẹ́ yẹ̀mẹ́ yẹ̀mẹ́, tó bá sọ̀rọ̀ sẹ́lòmíì gan, àmọ́ wò pé sóyìnbó lélẹ́yìn ni àbíbò ẹ̀tọ́ ọmọ pé Yorùbá ni tọ́ ọmọ gbà tọwọ́ mọ́tò látòkò wọn wá sẹ́kọ̀ọ́. Ọ̀gá, mo bá wọn India, mo bá ṣiṣẹ́ fún bí ọdún mélòó kan. Lẹ́yìn pé wọ́n ń sọ̀rọ̀ níbi àwùjọ bí táwà tó bá kan àwọn ara wọn, èdè India ni ọwọ́ àmọ́ wò wọ́n báyìí. Ibẹ̀ wá tí lóyún rí àwa Yorùbá máa wá fọ òyìnbó, máa sọ òyìnbó gìlìgìlìgìlì. Adúpẹ́, gbogbo èbó o. Túnjí Òyelànà, bá a gbóhùn sókè. Túnjí Òyelànà náà sì lélẹ́yìí.
Mo lọ sóko, mo bó
Ọ̀rọ̀ ilé ayé òun lélẹ́yìí. Ẹ Túnjí Òyelànà, ẹ ti gbọ́ rí, ẹ ti gbọ́ rí, òun náà rèé.
Mo lọ sódò, mo bólúwẹ̀rẹ̀, ó ní ń wá ẹja, ọ̀rọ̀ ẹja kọ́ ló ń dùn mí. Mo dénú gbó, mo bólú ọdẹ sọ̀rọ̀ o, ó ní ń wá ẹ̀tù, ọ̀rọ̀ ẹ̀tù kọ́ ló ń dùn mí. Mo dé búkà, àwọn ọ̀rẹ́ mi ń bùta, wọ́n ní ń wá òkèlè.
Ẹ̀rí jọ́ọ̀jì, mo màmá rí yín, ẹ mà kú ọjọ́ mẹ́ta. Àwo bàbá dì láti Atlanta, bó o ní family ńkọ́ o, ṣé wà? Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọjọ́ mẹ́ta. Orí ètò Ṣọwọ́nyá lẹ́wà, Ṣọwọ́nyá rèé o. Dayọ̀ Agbọ́lá Rédíò TV náírà lẹ́wà, Maryland láti tàn káàkiri àgbáláyé.
Mo ní ẹ káàbọ̀. Ẹ.
Olùfẹ́ ní dàgbà, kí ló dé tó dorí kodò? Ní bá kó ní bá lò, ọ̀rọ̀ gbogbo ayé lórí mi. Mo ní bó o bá o pa o, lọ́mọ aráyé o. Bó o bá o kù ú lẹ́sẹ̀, lọ́mọ aráyé o.
Bó o bá o pa, bó o bá bu lẹ́sẹ̀, bó sáré jù kó o fi ọ̀kadà lé bá. Bóyá sínú gbó lo dróònù kó o fi máa wá kiri. Ọ̀rọ̀ aláyé nù o.
Ìwà tó dáa kábà ẹ jẹ́ o. Lọ́mọ aráyé o. Ìwà ẹ ò sì dá káyẹ̀rà fún ẹ o. Lọ́mọ aráyé o. Oníṣẹ́ tó dá kágbà mọ́ ẹ lọ́wọ́ o. Lọ́mọ aráyé o. Bó o sì rí ṣe ká fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o. Lọ́mọ aráyé o. Oníyàwó tó dá ká bá ẹ fẹ́ o. Lọ́mọ aráyé o. Bíyàwó ẹ ò sì dá káyé mú sí ẹ o. Lọ́mọ aráyé o. Ah, ènìyàn bí àparò ọmọ aráyé ń fẹ́ o. Ènìyàn bí àparò ọmọ aráyé ń fẹ́. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́ o. Yeah. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́.
Ènìyàn bíi àparò lọ́mọ aráyé ń fẹ́. Hey.
Bó bá ní lọ́wọ́ ká bá ẹ jẹ́ o, lọ́mọ aráyé o. Bó sì ní mọ́.
Ẹ ṣé, alàgbà Túnjí Òye lánàá. Ẹ ṣé, ẹ ṣé, Flavour bá a dá sí ná.
I dey worry, worry. Anytime I dey miss my gelly gelly, she dey make my heart go tinini, tinini, tinini. She dey make me low. Somebody call my baby, oh. Please papa for me, yeah. Yeah.
She be my wife, she be my life, baby.
Somebody call my baby, oh. Please papa for me, yeah. Yeah.
She be my wife, she be my life.
Yeah. When I'm in a critical condition, now she dey bring me solution. Yeah.
Adéníyì Adélékè, mo kí yín, ẹ kú àbọ̀.
Wetin you no know.
Hey, Ẹ̀rí George, wọ́n ní this is great. Ọ̀la yín náà ni o, àtọ́lá Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń gbádùn wa.
Together, make I dey think we go last forever. But now you dey go, wetin you want me make I do? Shebi I no get nothing oh, now you get my something oh. If I do you wrong, oh.
Yẹ́misí alẹ́ ọ̀kan làwọn. Àwo bàbá ló ń ta láti Atlanta, Georgia. Àwọn Atlanta, Georgia náà ń gbórí wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yàrá o, ṣọwọ́ yàrá, ẹ kú àbọ̀.
Ị na-eme m isi mgbaka. Abi I dey mad o, abi I dey mad o, abi I dey craze o, abi I dey craze o. Baby, don't you waka on me.
I dey beg you. Mr. Flavor alongside VFP. From hustlers right here in Africa. We go got some fun in America. I apologize for being a radical. If you see my baby, oh, make una stop am for me, oh. Make una hold am, hold am, stop am, stop am. Tell am say me, I dey worry, worry. Anytime I dey miss.
Ẹ ṣe Yẹmi sí alẹ́ ọ̀kan làwọn. Wọ́n ní akúyẹ́sà ṣe ń gbádùn wa, mò ń gbádùn yín, ẹ ṣe. Yẹmí Yẹmí látàrí London, wọ́n ti gbórí wọlé o. Ẹ kú àbọ̀, ẹ mà kú ìsinmi àná. Bó o ní iṣẹ́ wa? Flavour lélẹ́yìí, ó ní "My baby, my baby, my baby" ló pé, ẹ gbọ́.
Anytime you say bye bye, I won't cry. Anytime you say you don't go, I won't die. Promise you give me your problem. You don't take it, make your mind up.
Hello, baby, how are you? I just want to let you know that I'm missing you. You be one in my life, will you be my wife? I go on my knees and I'm begging you. I know I do you wrong, so I sing this song. My love for you till I'm dead and gone. Yeah.
Flavour Baby ló pe léyìí.
When we first met, I remember how it was. Somebody call my baby.
Òun àti VIP, ẹ̀mẹ̀ tó ń jẹ́ VIP, ọ̀kan lára àwọn olórin tó rè ní Ghana nìyẹn, VIP. Ẹ bá rántí beat ẹ̀ náà lò, "My Love", tóun àti Two-Face jọ ṣe. Hey. Adékúnlé Gold, bá a gbóhùn sókè o, bóyá. Adékúnlé Gold rèé, ó ní "No forget, no forget wetin?" Ó ní o má gbàgbé ẹ̀, má gbàgbé ẹ̀, kí ni? Ó yá, gbóhùn sókè. Ah, ẹ̀rù ń ba arákùnrin, gbóhùn sókè ẹ̀yìn, ẹ̀rù ń bà ní.
Ọjọ́ tí bá tún rí ẹsẹ̀ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Ẹ má bínú. Ó fi àwọn àjàsà sí ni kó lè ṣá prápra.
How do you know he's a good man?
Adékúnlé Gold, má gbàgbé, don't forget.
Make you find correct guy. No be love you go chop.
Wọ́n mo lóorun.
Àbí she dey talk about.
Ojú gbà mí sí.
Ọ̀rọ̀ yẹn ká mi lára o, jẹ́ ń bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Make I go hustle o. I want to take care of you, baby. So jẹ́ ń lọ, I won't be long yo. I want to take care of you, baby, you, baby. So jẹ́ ń lọ, mi ò ní pẹ́ dé olómi. Ṣọ́ra fáwọn boys yẹn o, ìbá lọ wọ́n máa tọ̀ ẹ́ o. Má ṣe gbàgbé àti bàbọ̀, mi ò ní pẹ́ dé. Ṣọ́ra fáwọn boys yẹn o.
Adékúnlé Gold, ó ní kó ṣọ́ra fáwọn boys yẹn, kọ́mọ́ lọ fẹ́ tàtà. Hey.
Má ṣe gbàgbé o bí a ti ń bá bọ̀. Má ṣe gbàgbé o bí a ti ń bá bọ̀.
You know that I've been waiting, I've been waiting for you, boy. You know my heart is breaking.
Ryan Sharif, mo kí ẹ̀yin náà káàbọ̀ sórí ètò wa o. Ètò Ṣọ́wọ́nyá rèé o, ẹ kú àbọ̀. Bó o ní ṣeṣẹ́ rọra ń lọ bẹ́yẹn ní jẹ̀lẹ́ńkẹ́, ẹ̀rọ a máa ṣe lọ. Adékúnlé Gold rèé, òun náà ló kọ Òrèǹté.
Olólùfẹ́, olólùfẹ́, don't keep me waiting.
Arákùnrin náà ló kọ Ire Ire. Tẹ́ ẹ̀ bá mọ̀, ó ló kọ My Life. Adékúnlé Gold ní. Mo lórin táwọn arákùnrin kọ, àmọ́ àmọ́ pọ̀lọ́ wá.
Sinmi, má gbàgbé mi.
Mo tún fẹ́ lọ jayé.
Ó ní kó má gbàgbé òun o, ó lè rú òkè. Mélòó mélòó yín lẹ ti tírábùlù kẹ́ẹ̀ tó dé, àyà yín ti bẹ́ lòmíì lọ. No forget o, má gbàgbé Òrèǹté.
Ire á máa bá ẹ lọ, àlàáfíà bá ẹ lọ, àlàáfíà. Make you remember, na you I dey wait for.
Simi, Do you know what you're doing?
Ó yá máa lọ, mo ń retí ìfẹ́ mi. Ó máa kórè bọ̀, ó máa kórè dé, olólùfẹ́.
Mo lárákùnrin ló kọ Òrèǹté, orin ìfẹ́ ni.
Too long, oh baby.
Èé.
Gẹ̀ẹ́tì, má gbàgbé, tètè wálé o. Má gbàgbé o, òrèǹté retí rẹ. Òrèǹté retí rẹ, má gbàgbé. Adékúnlé Gold náà rèé o.
Shout out to my baby.
Owó làbí Títílayọ̀, mo kí yín, ẹ kú àbọ̀. Ọmọọba Adékè King láti London, mo máa ń rí yín. Ṣáàfíà lẹ́wà, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ lórí ètò òrèǹtèrè pa Adékúnlé Gold.
Lọ́wọ́ ṣùgbọ́n a ní fọkàn balẹ̀, a lè má nílé lórí o. Òrèǹté ló lè kàn lé ní o, ẹ bá mi kí òrèǹté òrèǹté o. Ṣálá tí wà òrèǹté òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté òrèǹté o. Ṣálá tí wà òrèǹté òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté, ìyàwó mi òrèǹté. Gucci dey go you, you tell am say you no do, say you no go leave me. Ọmọge tó lóyà, baby mi tó ṣọ́ọ̀ṣì, say you no go leave me. Àlùmálùkó lọ́wọ́, ṣùgbọ́n alálàáfíà, àlùmálùkílé lórí o, ayé wa dùn yóò yẹ. Àlùmálùkó lọ́wọ́, ṣùgbọ́n a ní fọkàn balẹ̀ o, a lè má nílé lórí o.
Wọ́n ní tó o bá lówó lọ́wọ́, tó o nílé lórí, ṣùgbọ́n tó o nífọ̀kànbalẹ̀, ohun ayọ̀ ló jẹ́ o. Bíbélì ní òkèlè gbígbẹ òun àlàáfíà ó sàn ju ilé tó kún wàrà àti ọ̀pọ̀lọpọ̀ àpáyé kékeré lọ. Hey.
Ṣálá tí máa òrèǹté òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Ìyàwó mi òrèǹté.
Ìlù ìbílẹ̀ làwọn arákùnrin náà ń lù sórí hip hop. Ẹ rí i pé ọpọlọ ń bẹ Nàìjíríà. Hey. Wọ́n kàn ní di material ní o. Ìjẹ̀bú wá ní wẹ́ẹ̀ ní problem encouragement rẹ ní ìdí ẹ́.
Ìyàwó mi lòrèǹté.
Ó dádé ọlá lòrèǹté. Ọmọọba Adéké King, ọmọọba Adéké King ẹ̀ wọ́n ní well done, brother, network has been bad. Ẹ má bínú, ó dẹ̀ clear lọ́dọ̀ tí wàá ń bí. Ẹ lọ try lórí Dayo Agbo Media Diamond. Ẹ já òbóyá network yẹn máa fàyè lẹ̀ fún yín. Dayo Agbo Media Diamond, ẹ lọ try bẹ́ẹ̀, tàbí kẹ́ ẹ lọ sí Dayo Agboola Radio TV, ẹ lọ sí péjì yẹn, ẹ try ẹ wò, ó yẹ káwọn yẹn wà ókè. Bravo rèé o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dára, ẹ̀já dára, ẹ̀já dára. Adéníyì Adélékè, mo rí yín bẹ́ẹ̀ tó yẹ wọlé síbẹ̀ yẹn o. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ mọ̀mọ́ kú àbọ̀. Bó o ní ẹ kú iṣẹ́ òní o. Wọ́n ní good job. Mo rí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́ yá. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Káráyé ó má pa kádàrá mi dà. Exhibit carry Mr. Rasheed, how are you, sir? Welcome to the show. Exhibit Carry, I can see you. Welcome, sir. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Káráyé má pa kádàrá mi dà o. Hey.
If you see a girl you like, she ugly or she fine. No stand and lose, just make a move. So baby, please be mine. You're beautiful tonight. Have a drink with me, no crime. I'm a gentleman, I get this more money to spend on you.
Primo lélẹ́yìí o, ó lára ń bẹ tí mo fẹ́ dá. Mo ní mo tún kí yín káàbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyá. Hey. Kí ló méjì tẹ́ ẹ máa béèrè lọ́wọ́ Ọlọ́run? Ká ló yọ sí yín tó ní kẹ́ ẹ mú méjì. Kí ló méjì tẹ́ ẹ rò pé wà very very important sí yín tẹ́ ẹ máa béèrè? Ẹ jẹ́ á gbọ́. Àrà ń bẹ tẹ́mi fẹ́ dá o. Káráyé mọ́ pa kádàrá mi dà. Mo ní kí ló méjì tí ẹ máa béèrè lọ́wọ́ Ọlọ́run ká ló wá tó ní kẹ́ ẹ béèrè nǹkan méjì? Kí làwọn nǹkan méjì tẹ́ máa béèrè? Ẹlòmíì á ló fẹ́ jẹ president Nàìjíríà. Ẹlòmíì á ló fẹ́ máa rule àgbáyé. Tó bá jẹ́ yín, kí lẹ máa béèrè? Mo mọ tèmi o, mo mọ tèmi. Anything can fall on you. Bówó ṣe ń fall on ẹlòmíì ní love fall on ẹlòmíì ní banana fall on ẹlòmíì, potato gan fall on another person. Kí ló fall on you?
Money fall on you, banana fall on you, Prada fall on you, 'cause I'm in love with you. Money fall on you, banana fall on you, paparazzi follow you, 'cause I'm in love with you. Yeah, oh, are you done talking? Tell me, baby, are you done talking? Yeah.
Olórí Alògbà.
Tell me, baby,
Bó o níṣẹ́ wa?
Are you done?
Aya Alògbà.
Tell me, baby,
Ẹkú gbádùn òtẹ yìí.
Are you done?
Princess ńkọ́ o?
Tell me, baby, are you done talking?
Àti bàbá, ẹkú àbọ̀. Mo ní tọ́lọ̀ ń bá ní kẹ́ ẹ mú nǹkan méjì, kí ni nǹkan méjì tẹ́ máa gbàdúrà rẹ̀ pé kọ́lọ̀ fún yín instantly? Nǹkan méjì, one, two. Yeah.
Ọmọ Nintendo. Mr. Ronaldo, ọmọ Nintendo. Money fall on you, banana fall on you, Prada fall on you, 'cause I'm in love with you. Money fall on you, banana fall on you, paparazzi follow you, 'cause I'm in love with you. If I offend you, if I offend you, because sorry, your baby, take out. Sorry, your baby, take out. I'm in love with you, I'm in love with you, baby. Nothing go fit to change am, nothing go fit to change am. If I talk, they go say I dey talk. Yeah. Tell me why they Panadol for our headache.
Àbí? If I talk, dem go say I dey talk.
How I go chop if my baby no chop?
Ṣé torí ẹ̀ lẹ́ẹ̀ ṣe kàn nǹkan tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run?
Spoil our market.
Ẹ tọ́ kí ẹ̀. Ẹnìkan ló ní kí banana fall on òun ẹ. Ó ní kówó fall on òun o.
I don't wanna be
Kí lẹ fẹ́ kó fall on you? Kọ́lọ̀ ní ọmọ. Béèrè nǹkan méjì máa fún ọ nísìnyí. Ee, kí ló méjì tẹ́ máa béèrè? Ẹ̀yìn?
Tẹ́ ẹ fẹ́ bí Ọlọ́run pé kó fún yín. Bóyá ẹ ti ní tẹ́lẹ̀ ní o, ẹ wá fẹ́ kó pọ̀ sí yaburata.
If I offend you, if I offend you, because I your baby, take out, sorry, your baby, take out.
Davido rèé o, ó ní Paul ló pe táìtù àǹfọ̀mọ́ ẹ̀ yìí pé nǹkan kan ṣàjálù ọ lórí. Kí ló jálù ẹ? Owó jáde lòmíì, ọmọ jáde lòmíì, ipò ńlá jáde lòmíì.
Money follow you, banana follow you, paparazzi follow you, 'cause I'm in love with you. Kida, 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 bina.
Dípọ̀ Ṣódípọ̀ ló gbóhùn wọlé báyìí o. Dípọ̀ Ṣódípọ̀, K12 Voices. Dípọ̀ Ṣódípọ̀, ẹ bá a gbọ́. Dípọ̀ Ṣódípọ̀ rèé.
Jẹ́ kó wọlé mi o, bàbá.
Dípọ̀ Ṣódípọ̀ rèé.
Kó wọlé mi o.
K12 Voices.
Jẹ́ kó wọlé mi o.
Ó ní jẹ́ kówó wọlé mi, jẹ́ kówó wọlé mi o.
Kó wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè. Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o.
Jẹ́ kówó wọlé mi o bàbá, jẹ́ kọ́lá wọlé mi.
Wọlé mi o bàbá. Jẹ́ kówó wọlé mi o bàbá. Jẹ́ kówó wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè. Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè sẹ́.
Owó tuntun wọlé mi máa jèrè.
Tuntun wọlé mi máa jèrè.
Bọ́mọ tuntun wọlé mi máa jèrè.
Owó ọmọ pẹ̀lú àlàáfíà.
Owó ọmọ pẹ̀lú àlàáfíà kó wọlé mi.
Wọlé mi o. Bàbá jẹ́ kọ́lá wọlé mi o.
Ikú àìsàn kó jìnnà sí sàkání mi. Orí burúkú kó jìnnà sí sàkání mi. Owó kó wọlé mi, ọlá kó wọlé mi, ẹ̀mí gígùn kó wọlé mi, àlàáfíà kó wọlé mi. Ẹ̀yin kọ́? Ó dáa, ẹ̀yin olólùgbọ́ mi, kówó ńlá wọlé yín, kálàáfíà wọlé yín. Money follow you, àlàáfíà follow you.
Jẹ́ kiri wọlé mi o. Bàbá jẹ́ kiri wọlé mi o. Jẹ́ kiri wọlé mi o. Bàbá jẹ́ kiri wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè. Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá. Jẹ́ kiri wọlé mi o. Bàbá jẹ́ kiri wọlé mi o. Bàbá jẹ́ kiri wọlé mi o. Bàbá.
Lẹ́kan Ògúns, mo màmá rí yín. Lẹ́kan Ògúns, mo ní ire wọlé mi, ayọ̀ wọlé mi, ọmọ wọlé mi, ẹ̀mí gígùn wọlé mi, àlàáfíà wọlé mi. Àtàrà yìí náà ń gbọ́ mi náà. Tómi tí ń tó máa ní Pópó Ọlá, tómi tó ń tí o máa ní ọmọ màmá Pópó Ọlá, bò ní tí o sì gbọ́ Yorùbá? Yes, you are right on Ṣọwọ́nyá. This is Dayo Agboola Radio TV. How are you? How's Tolu?
House Lolú. Tomi, welcome to the show. I can see you, I can see you. God bless you.
Jẹ́ kọ́lá wọlé mi o.
Jẹ́ kọ́lá wọlé mi o. Greetings to daddy and mommy. Eh?
Jẹ́ kọ́lá wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè.
Owó tuntun wọlé mi máa jèrè.
Ọmọ tuntun wọlé mi máa jèrè.
Àlọ́mọ tuntun wọlé mi máa jèrè.
Owó ọmọ pẹ̀lú àlàáfíà.
Owó ọmọ pẹ̀lú àlàáfíà kó wọlé tọ̀ mí.
Wọlé mi o.
Gbogbo òṣì kó máa gbọ́ ọ̀kan náà kan wọ̀n fẹ́ rí wọn. Hey. Thank you, Tomi. Team Tomalin Popoola, I can see you like it. God bless you. My regards to daddy. My regards to mommy. My regards to Tolu and Lolu. Hey. Nice seeing you on the show. God bless you. Hey, mama wa Sisi Mama Elizabeth Gbàlà, ẹ mọ̀ kú àbọ̀. Mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Mo ní kí ni o méjì tẹ́ lè béèrè lọ́wọ́ Ọlọ́run kálọ́lọ́ ń dé tó lóun fẹ́ fún yín nìkan méjì. Kí lóun méjì tẹ́ fẹ́ béèrè? Ẹlòmíì á béèrè owó, ẹlòmíì á béèrè ọmọ, ẹlòmíì á béèrè àlàáfíà, ẹlòmíì á béèrè àìkú, ẹlòmíì á béèrè mọ́tò. Kí lóun méjì tẹ́yìn lè béèrè lọ́wọ́ Ọlọ́run? Lórí ètò rẹ̀, Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá lẹ́tò, ètò ní Ṣọwọ́nyá. Ẹ kú àbọ̀.
Àlàáfíà. Ó bàbá, kọ́lá wọlé wa o. Bàbá, kọ́lá kó wọlé o. Jẹ́ kọ́lá wọlé ẹ o. Bàbá, ajẹ́ kọ́lá wọlé ẹ o. Owó tuntun wọlé ẹ wá jèrè yìí. Ọmọ tuntun wọlé rẹ wá jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá. Jẹ́ kọ́lá wọlé rẹ o. Ṣé kọ́lá wọlé.
Ee, Dípọ̀ Ṣódípọ̀ olóòtú kọrin látàárọ̀. Olóògbé Dípọ̀ Ṣódípọ̀, K12 Voices, òun ló ti ń kọrin fún wa látàárọ̀. Ee, Harrison, kí ló ní láti bá wa wí? Ó ní after the reggae, after reggae, ẹ play blues. Gbogbo tẹ́ ẹ máa ṣe, ẹ máa fi gbádùn lé lórí ètò wa lónìí, Ṣọwọ́nyá. Mo ní kìlò méjì tẹ́ lè béèrè lọ́wọ́ Ọlọ́run tó bá yọjú, tó bá ní kẹ́ ẹ gba nǹkan méjì, kìlò méjì tẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀. Harrison, gbóhùn sókè.
La fi ń tọ́ ọmọ àbáyé.
After the reggae, play the blues, the blues, the blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo, boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the booze, the booze, the booze. Everybody wanna groove, the groove, the groove. As far as the money dey pay, dey pay, dey pay. If you pop champagne,
Baba see bad day wey dem dey boo. You don turn am maka the bull. See money for floor like swimming pool. Yeah, you dey give me wings like wedding pool. Baby, anything you want to make I do, I do, I do. I no be tiger but my boo, my boo, my boo. Oh yeah, now our
Harrison lélẹ́yìí o. Harrison ó ní after the reggae, play the blues.
If your body Jesus.
After the reggae, play the blues, the blues, the blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo, boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the booze.
Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo kí yín, ẹ kú àbọ̀. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́ yá ẹ́.
'Cause I no dey for cock and bull. Dance for reggae, dance for blues.
Samson Àyànrájí, Ratsa Promotion, ẹ màmá kú àbọ̀.
Ọlọ́wọ́ Talking Tom Rajisam, bó o ní? Ó yá, let's go there. Òun tún dà. Mo ní kìlò méjì tó máa béèrè lọ́wọ́ Ọlọ́run tó bá wá bẹ́ẹ̀ tó ní kó mú méjì. Kìlò méjì tó fẹ́ bí bàbá God. Let's go there.
Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the boo.
Share the gala, share the booze, share everything.
Everybody want
Ó yá, let's go there.
Party money dey pay. If you pop champagne.
Baby say I'm more than good. I need a put am in the mood.
Malik Ashraf.
Baby, come over my
Malik Ashraf, I can see you.
If you dance
Welcome to the show. Ṣọwọ́ yàrá eléyìí o. Láti Dayọ̀ Agboola Radio TV. Baltimore ní Maryland, like bí live to the world. Ee, ibẹ̀ láti ta jáde bí ọ̀wàrà òjò káàkiri àgbálá ayé. Lọ́mọdé ní lágbà ní lọ́kùnrin lóbìnrin, ní kúkúrú ní gíga, lóyìnbó ní dúdú. Ibikíbi tẹ́ bá wà, Dayọ̀ Agboola Radio lẹ ti ń gbọ́ wa o. Ṣọwọ́yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ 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 lọ́wọ́.
Share the gala, share the booze. Booze, booze. Everybody wanna do. As far as the money dey pay. If you pop champagne.
Nigeria. Hey. No go take another dollar, spend no money, no be safe. Na enjoyment I dey, I no come this life to suffer.
Mo rí yín o, Alhaji Sheriff, Alhaji Taiwo. Ee, Alhaji Sheriff, Alhaji Taiwo, mo kí yín, ẹ káàbọ̀. Ben Cranfield, I can see you. Ben Cranfield. Ee, Adéyẹrí, Benjamin Adéyẹrí ló ń jẹ́ bẹ́ẹ̀. Cranfield, ee, gbogbo èbó. Ben Cranfield, mo rí yín o. Ọládẹ̀ǹdé orí òkè, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Ṣáàfíà lẹ́wà, ẹ̀kú àbọ̀. Ee, orí ètò wa Ṣọ́wọ́yá náà lẹ wọlé sí o. Ẹ má gbé kúrò mbẹ́ o. Ẹ má sùkúrò lọ, ẹ dúró mbẹ́. Ẹ orí mú ẹgbẹ́ sí i. Wọ́n ní ìgbà mẹ́ta, ìgbà mẹ́ta nígbà ẹ̀dá láyé. Bẹ́ẹ̀ ni Alhaji Sheriff, Alhaji Taiwo, ẹ kú ètò, ẹ ṣe ìgbà mẹ́ta, ó yá òrè. Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá ńlẹ̀ ayé: ìgbò òwúrọ̀, ìgbò ọ̀sán, ìgbà alẹ́. Kálẹ̀ ọ̀sán méjì òwúrọ̀ lọ o. Sàṣínà Adéwálé ńgbà tájọ kan nípọ̀ náà, wọ́n ti kọ́ ń gbà kálẹ̀ ọ̀sán wájú òwúrọ̀ lọ. Kálẹ̀ ọ̀sán méjì òwúrọ̀ lọ. Ẹlòmíì ìgbà àrà ayé ẹ̀ ló wà lọ́wọ́, ẹlòmíì ìgbà ọ̀sán ló wà lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá wà nígbà alẹ́ yín, ẹni kálẹ̀ ọ̀sán yín jò òwúrọ̀ lọ. Olórin bá gbóhùn sókè.
Òwúrọ̀ ni mo fi lé ẹ lọ́wọ́ bàbá. Ọ̀sán mi ti yẹ níṣẹ́ o.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, níṣẹ́jú tá a wà yìí, aago 2 ó ti lù láti inú stúdíò tiwa o. Ẹ mo sọ pé Maryland làwa wà nílùú Amẹ́ríkà, aago 2 ti lù. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, aago 7 ti lù, mo mọ̀ bẹ́ẹ̀. Abracadabra. Ẹ̀yin ará Ghana, aago 6 ti lù. Kàrú ajá, kàrú ajá. Ẹ̀yin tẹ́ wà ní London, aago 7 ló lù lọ́dọ̀ yín. Yes, Colombia, ẹ gbogbo àwọn ará Houston, Texas ńkọ́? Aago 1 ló lù lọ́wọ́lọ́wọ́. Hey, Princess Adenike Badamos Alexis, Princess Adenike Badamos Alexis, màmá ní Princess Adenike Gbàdàmọ́sí Alexis Badmus. Wọn fẹ́ kọ báàdì, wọ́n yà kọ́, wọ́n yà fi bh sáàrin h and d, wọ́n yà kọ báàdì Badmus. Irọ́ ẹ̀ báàdì ẹ̀ náìsì ni. Princess Adenike Badamos Alexis, ẹ kú àbọ̀. Alhaji Sheriff, Alhaji Taiwo, well done, you are blessed, sir. Ẹ wo ẹ̀yin kan ti wà blessed jù. Hey.
Ẹyọ. Oore tó tọ́ sí mi láàárọ̀ mọ́jọ́ dọ̀sán, èyí tó tọ́ sí mi lọ́sàn-án mọ́jọ́ dalẹ́. Tọ́jú alẹ́ mi mọ́jọ́ kò mí ru o.
Èyí tó tọ́ sí mi lọ́sàn-án.
Ee, àdúrà lárákùnrin gbà. Ó ní ire tó tọ́ sí mi láàárọ̀, bàbá mọ̀mọ́ jò dọ̀sán. Èyí tó tọ́ sí mi lọ́sàn-án, bàbá mọ̀jọ́ dalẹ́ o. Títalẹ́ mi mọ́jọ́ fò mí ru. Jẹ́ ìrówó ló gbà.
Ọjọ́ ayé mi, ó tó mi òkúta kò kúrọ̀ mọ́. Ọjọ́ ayé mi o. Ó sọ mi sówó sọ mi sọ́mọ́. Ọjọ́ ayé mi. Bàbá jọ̀wọ́ sáyìn sọ̀rọ̀ mi. Bàbá jọ̀wọ́ gbọ́ àdúrà mi. Bàbá jọ̀wọ́ má jẹ́ kémi tọrọ jẹ. Bàbá jọ̀wọ́ má jẹ́ kémi tàràkà. Kémi bẹ́gbẹ́ pé kí bẹ́gbẹ́ dọ́gba o. Kémi má fi ìbànújẹ́ lólé ayé mi. Kémi bẹ́gbẹ́ pé kí bẹ́gbẹ́ dọ́gba bàbá. Kémi náwó títí fóun sọ yẹ mi. Kò jẹ́ kọ́. Bàbá gbọ́ o. Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́ àdúrà mi o. Ire tó tọ́ sí mi láàárọ̀ mọ́jọ́ dọ̀sán. Ire tó tọ́ sí mi lọ́sàn-án mọ́jọ́ dalẹ́. Ire alẹ́ mi bàbá mọ́jọ́ fò mí ru. Jẹ́ ń lówó ló gbà. Jẹ́ ìrímọ̀ní ló gbà. Wá fún mi lálàáfíà, wá fún mi lẹ́mìí gígùn. Ẹ́.
Ayé bá jáyé kí bàbá mọ̀ jáyé. Lọ́jọ́ bá jẹ́yàn kì máa jẹ́yàn o. Ayé bá jáyé kì máa bá wọ̀ jáyé. Béèyàn bá jẹ́yàn kì máa jẹ́yàn o. Nígbà tọ́jọ́ bá yọ kí máa bọ́ ọjọ́ yọ o. Nígbàkúgbà tó ń parun kí máa bórùn rọ o. Ìgbàkúgbà tọ́jọ́ bá yọ. Àní tóun bá rọ̀ o.
Ẹni ọlá Akínláyọ̀, bàbá Gbọ́láhàn, ọkọ̀ bíi pé ẹ kú àbọ̀ sórí ètò.
Ìgbà tọ́jọ́ bá
Àdúrà lárákùnrin gbà o. Ó ní bóòrùn bá ràn kí n máa bóòrùn ràn, bọ́jọ́ bá yọ kí n máa bọ́jọ́ yọ. Ee, ire ayé mi mọ́jọ́ fò mí ru. Ẹ̀yin kọ́.
Ẹ̀gbọ́n mi lọ láyìíká mi. Ọkọ̀ níta o, ọmọ wọn nílé ṣíà o, ṣíàmà, ó kọ́ pàtì àdìjẹ́. Bàbá Dàmọ́lá bàbá yìí. Bàbá ẹ̀rí ìfẹ́ mi, ọmọ eléyìí àjẹ́, ọmọ eléyìí àjẹ́, ọmọ eléyìí ẹwẹ́lẹ́. Ní bá jáyé wà máa bá wọn jáyé. Èèyàn bá jẹ́yàn wà máa jẹ́yàn o. Ìwọ́n láwọn barista lọ́yà o. Barista lọ́yà ọmọ àdé òye. Ọjọ́ bá ń yọ. Ọ̀la ìka ànítóòrùn bá rọ̀ o. Ìgbàkúgbà tọ́jọ́ bá ń yọ. Ànítóòrùn bá rọ̀ o. Ìgbésí ayé ẹ ó sọ pé kò ní lòdì. Ìdarí bá ti ṣe wà lọ́wọ́ gbà. Báyọ̀dé Adébáyọ̀. Báyọ̀ Báyọ̀ ọkọ̀ lára o. Ọkọ̀ lára tó fẹ́ ní Ireland. Aláṣẹ ẹ̀tílé ẹ̀ bá rẹ̀. Ẹ̀gbọ́n Ayọ̀túndé ọmọ ṣọ́wọ́ mi.
Òṣè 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 ọ̀rẹ́ mi ọkùnrin.
Ọmọ Òkúṣákí.
Jẹ́ gbọ́sàn ní adé díẹ̀.
Gbàdúrà èmi adárayá, ìdánwò kí ìdánwò tó léde bá mi, Olúwa ń bẹ fún mi, yóò ṣẹ́gun fún mi, kí n ṣàgbẹ́kẹ̀lé kí n máa gbàdúrà. Bàbá wa ọ̀run, àwa dúpẹ́ oore tó ṣe fún wa. Ẹni tí ó dúpẹ́ Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Sunny Adé rèé o, èmi á gbàdúrà ní tátú agbọ́m eléyìí. Ó kì í, ó sẹ́lẹ̀ńkẹ́jọ, ó ta sánsán. Mo ní lórí ètò Ṣọ́wọ́nyá wa, àwọn orin tẹ́ ẹ̀ gbọ́ rí ẹ má máa gbọ́, àwọn tẹ́ ẹ ti gbọ́ díẹ̀ fúngbà díẹ̀ ẹ tún máa máa gbọ́. Ṣebí gbádùn ti yín oníṣẹ́ tiwa ó rèé.
Bàbá ọ̀run o. Elédùmarè tí wá lọ́wọ́ ẹ. Bàbá wa ọ̀run yéyéyé. Bàbá wa ọ̀run o. Elédùmarè tí wá lọ́wọ́ ẹ. Bàbá wa ọ̀run, àwa dúpẹ́ oore tó ṣe fún wa. Ẹni tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Ohun tá a sọ náà ni pé ó yẹ ká máa dúpẹ́ oore nígbàkúgbà. Wọ́n lẹ́yìn tí ò bá dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Ẹ tó bá fún MB2 tó dúpẹ́, kò lè fún ẹ bẹ́sídìnsì o. Ẹ káàbọ̀ sórí ètò mọ́mí wa JP. Mọ́mí wa JP, ẹ kú àbọ̀. Màmá Dorcas Adébógun láti New York. Màmá Adébógun, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà o. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́mí, iṣẹ́ ti download radio application yẹn? Tẹ́ ẹ bá ti download ẹ, ẹ lọ download ẹ. Ẹ lọ sórí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Ẹ download ẹ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, 24 hours ẹ máa máa gbọ́ rédíò wa. Mo ní kẹ́ ẹ tún lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Gbogbo àwọn ètò wa dá ṣe òde wa ní o, ibi tá a ṣe party, ibi tá a ṣe MC, ibi tá a ṣe DJ, ibi tá a ṣe live band àtàwọn nǹkan míì tá a ṣe, ẹ máa bá lórí ẹ̀. Ẹ subscribe fún. Ẹ kú àbọ̀.
Mo ti rẹ́ni tó lè bá mi ṣe. Mo ti rẹ́ni tó lè bá mi gbọ́rọ̀ mi rò. Mo ti rẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ mi láyọ̀. Jésù ṣáà ti bá mi ṣe. Mo dúpẹ́ Jésù ló ṣe. Mo dúpẹ́ Jésù ló ṣe. Mo dúpẹ́ Jésù ló sọ̀rọ̀ mi dayọ̀. Mo dúpẹ́ Jésù ló ṣe. Mo dúpẹ́ Jésù.
Ẹ ṣeun, King Sunny Adé, ẹ ṣe. Òsèmọbọ Christiana, Òsèmọbọ Christiana, I can see you. Welcome to the show. This is Sowon'ya live from Dayo Agboola Radio TV. I can see you. Welcome, Osemebo Christiana. Welcome to the show. Sunny Adé mọ́lẹ̀, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Little Keshi lélẹ́yìí o, ó pèlè ní ìbílẹ̀ Little Keshi.
Tọ́ba fa sígá, àwa máa fa kólì. Wọ́n lọ gbó cruise, àwa wà bá kólì. Pẹ̀lú àwọn tí àwẹ̀ lọ́ba lámọ́nì. Tọ́ba ya wúlígà, àwa ya kòkí. Tọ́ba gbóyìnbó, àwa máa gbé yébò. Tọ́ba la ice cream, àwa máa mú sóbò. Tọ́ba bo yúgọ̀tà, àwa máa mú kókó. Tọ́ba skàkà, àwọn ọmọ tó lè bóbó. Ẹ̀yin ló ṣíbì, àwa ń tọwọ́ bọ̀. Àtúntò ọmọ ẹlẹ́bàá pẹ̀lú fanagọ̀. Àwa mú fún ọ láì jẹ́ pàṣọ kọ́bọ̀. Ó ní wíwí tí a ti ara wa mọ̀. Ó yá, kẹ́sì, jẹ́ kí múlẹ̀, má ní mi mú ẹ̀ jọ, fífílẹ̀, lẹ́mi, kíbi, júdẹ̀, ṣàlùmí jọ, ọmọ jẹ́ fi sílẹ̀.
Kí ló dé? Wọ́n ti kó sí suit, wọ́n ti wá àǹkárá kan. Kí ló dé? Kí ló dé? Na only you waka come. Kí ló dé? Wọ́n ti kó sí suit, wọ́n ti wé àǹkárá kan. Wọ́n ti wé àǹkárá kan.
Èmi lọ́bẹ̀ yọ, wọ́n mú kókì, wọ́n mú fanta. Èmi lọ́bẹ̀ mú, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀.
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣèyí Agboola. Orí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé ṣáàfíà ni ìyàwó ń kọ́ àtàwọn ọmọ. Ẹ mọ̀ kú àbọ̀. Olúwafẹ́mi Beneficent, mo lẹ́yìn náà o. Rẹ̀mí Hasan, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo rí yín, orí baba ló tàlẹ̀ wọlé sí straight gbàgà. Mo rí yín, Olúwafẹ́mi Beneficent, ẹ wà lórí baba ló ń tà, mo rí yín. Ẹ kú àbọ̀. Ó yá, káṣe ohun rere, káṣe ohun rere kọ́dún yìí ó tó parí.
Oya make we ginger, oya make we scatter body. Ọmọ mi nísàlẹ̀ Èkó, ó ṣẹlẹ̀ scatter body. Ọkú ẹlẹ́bà ó wá síbí, nǹkan tó yẹ kó fọwọ́ bọ̀. Ẹ bá mi wá àti sírí, kájọ lọ ṣáàkì tí bọ́bọ̀. Bọ́bọ̀ kí ló dé náà ó lè yí bá. Kí ló dé wọ́n ti kó sí suit wọ́n ju wá àkàrà kan. Kí ló dé, kí ló dé náà ó lè yí bá. Kí ló dé wọ́n ti kó sí suit wọ́n ju wá àkàrà kan. Wọ́n ju wá àkàrà kan. Bọ́jẹ̀ rẹ̀ sí bọ́jẹ̀ sí kì í. Èmi lọ́bẹ̀ yọ, wọ́n mú kókì, wọ́n mú fanta. Èmi lọ́bẹ̀ mú, bọ́jẹ̀ rẹ̀ sí bọ́jẹ̀ sí kì í. Èmi lọ́bẹ̀ yọ, wọ́n mú kókì, wọ́n mú fanta. Èmi lọ́bẹ̀ mú, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀.
Mọ́nà mi Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ mọ̀ máa kú àbọ̀ lórí ètò. Ìyá wa ọlọ́jọ́ bíi ìjẹta ń kọ́, akíwọn lórí ètò lánàá ọjọ́ bí ààrẹ yìí gan. Kí ló wà dé? Ṣé ṣọ́ọ̀ṣì ló lè tó bá wọn? Ẹ pẹ̀lẹ́, kú àbọ̀. Yẹ́sì o. Ee, bó o níṣẹ́ yà, mo mọ̀ pa máa rí ọ láìpẹ́. Ee, ẹyin ẹyin.
Kí ló dé náà ó lè bá kí ló dé wọ́n ti kó sí school wọ́n ju wá àkàrà kan, wọ́n ju wá àkàrà kan.
Mọ́nà mi, well done bros. Orí yín, ẹ ṣé, ẹ kú àbọ̀. Ìyá ọlọ́jọ́ bíi ìjẹta, ẹni mo ní kàn fi kéèkì tèmi ránṣẹ́, kéèkì bàjẹ́, ẹ fi sínú foil paper, ó lè lóṣù 4 ìbàjẹ́, kí wọ́n bá mú tèmi ránṣẹ́. Ẹ káàbọ̀ sórí ètò wa. Little Kechi ló ń kọrin, òun náà lèrè. Ó ní, "Is it because I love you?" Ẹ torí pé mo love ẹ lè yẹn fi mí pàṣáyó ó rè é. Oh, let's go, abracadabra. Ṣíbọ̀bọ̀ níbó.
Is it because I love you? Love you? Is it
Owó ṣe é ní King Samuel.
because I promise?
Owó ṣe é ní King Samuel ọmọ Kẹ́hìndé, bò ní? Ó ní hello, bò ní ṣó wà? Ayọ̀túndé Ayọ̀dúnrún wọ́n thanks so much for celebrating my wife on the program yesterday. Ẹ ṣé, ẹ lọ wo YouTube tàná, ẹ máa bá ń bẹ̀. Tẹ bá jùlọ lórí Facebook náà, wọ́n máa ṣó tàná yẹn, ẹ máa rí bẹ́ẹ̀. I celebrate mummy wa, ẹ ìyá ọlọ́jọ́ bí. Mo mọ̀ pé ẹ lè join, ẹ busy. Gbogbo Nigeria must be good tẹ́ ẹ ṣe orí yín, ẹ kú àbọ̀.
I tell her, give me your number now. She said you have to earn it. If you're very, very sure you love me, cash you have to tell me. I don't find you. I don't find pass. Baby, you know I love you. No be like Shay you know me said you. Shay you know me said pa. Shay you know I want you. Baby, no be Aisha. Aisha. Is it because I love you? Love you. Is it because I care? Care. Is it because I promise? Promise. That I
Mo ní aago 2 ó kọjá ìṣẹ́jú 15 lọ́dọ̀ wa ń bí o. Ee, mọ́nà mi, aago 7 ó kọjá ìṣẹ́jú 15 ní lọ́dọ̀ yín. Ee, abracadabra, mo mọ̀. Àwọn ti UK, aago 7 kọjá ìṣẹ́jú 15 ni. A ní ìṣẹ́jú 15 sí lórí ètò yìí o, 15 minutes more. Ee, ìgbà wo la bẹ̀rẹ̀ ná? Wákàtí 1 ìṣẹ́jú 15 ní sáré lọ. Ah, Ọlọ́run máa gbani o. Ore, is it because I love you rèé, Little Keshi.
Me want love you forever. Please never tell me never. I know you smart, I know you wise, girl, and you must be clever. Just want the way you hear them tell me on. Your love and the reason when me carry on. Me love now go change like a million. Realness in a me no silicon. Baby,
Why me I ask you, sir? Is it because I love you? Love you. Is it because I care? Care. Is it because I promise? Promise that I always be there? Yeah. Because I gave you my heart. Oh, want me pasta? Star. Baby me oh that dákun dákun. It is it that I because you sweet like oreke, oreke oh yeah.
Little Keshi nìyẹn. Ó ní, "Is it because I love you?"
Because you sweet like
Ṣé wàhálà ní kí n lè nífẹ̀ẹ́ rẹ ni ẹ̀yìn? Ee, Mike Abdul, kí ló rí bá wa sọ sí? Mike Abdul rèé o. Ó ń jẹ́ orúkọ Christian, ó ń jẹ́ orúkọ Muslim. Kí ló sọ? Ó rèé. Mike Abudu. Mike Abudu nìyẹn. Mike Abudu. Michael Abudu.
Mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ránú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. I am very grateful o. I am very grateful o. My God, thank you for today. Thank you for this day. Thank you for your grace. Mo bẹ́kẹ̀tẹ̀ bẹ́ẹ̀kìtì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo èmi ní tọ́ka ń dùn. See my life, oh, Lord, I'm grateful. My testimony, by your grace, oh. Ògbẹ́ni níjà kẹ́rù wọ́n bò níjà o. Ọlọ́run mi, my comforter o. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ránú gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ránú gbà o. His mercy speak for me.
Mo ríre gbà. Bàbá ṣe mí lóore, mo ríre gbà. Wọ́n ní ẹni tó bá mọ núrò, ó yẹ kó mọ pẹ́ dú. Ìwọ tó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó dá ọ sí, ó wà láàyè, òrówó ra data. Ọ̀pọ̀lọpọ̀ ló rówó ra data gan tí ò lè gbọ́. Ọlọ́run ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ó tún fi data gbọ́ wa. Ó jẹ́ dúpẹ́ oore, mo ríre gbà, bàbá ṣe mí lóore, mo mórè o.
You never let me always shame. Èyí lẹ ṣe fún mi, Ọlọ́run mi. Kí ni màá fi san oore ẹ̀ bàbá mi mọ́? Oríire, oríire, oríire gbà ó. Ó ṣe mí lóore. Oríire gbà ó. Oríire, oríire, mo rà àánú gbà ó. Ó ṣe mí lóore. Oríire gbà ó. Ó dá mi lọ́lá. You make me voice in my generation. Orí mi àgbẹ̀, ẹ̀dá mi àgbẹ̀ ọ̀sìn. Ó ṣe mí lóore. Bàbá ẹ ṣé gan.
Ọláìdé, ẹ mọ̀mọ̀ kú àbọ̀ Ọláìdé, bóò ni ṣẹ́ wà? Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ẹ̀yin a tún ti dé lórí ètò. Ẹ wò ó, ìṣẹ́jú 10 la ní sí lórí ètò yìí. Ìṣẹ́jú 10 tó kù, a máa fi gbádùn ara wa. Orin ìkìlọ̀ ìwà yìí lélẹ́yìí o. Má mú gbó, má mú tramadol, má ṣá cocaine. Ẹ̀yin àwọn jímọ̀túlẹ̀, orin ìkìlọ̀ ìwà yẹn rèé. Ọlámídé, Ọlámídé, Ọlámídé Gbàdó òun ló gbé jáde óre.
Ògèdèǹgbè ìrẹ́ ní kò mọye ìsàlẹ̀ kò ìnódé fọmọlé bọ̀dá onítàfi ṣeré níwọ̀ wáwé àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé ẹ kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò. Wọ́n ti kó mi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti kó kẹ́míkà pọ̀, àwọn science student. Kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò. Wọ́n ti kó mi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti kó kẹ́míkà pọ̀, àwọn science student. Òjò lè yá sí bẹ́ àṣírí tú. Eruku ti pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́ fẹ́ àti rí fúnra ọmọdé alẹ́ ṣọ́kò méjì ṣẹlẹ̀ àṣírí tú. Gàdíjà ṣé wọ́n ń wò lọ́kọ̀ ìwọ ọmọ tí wọ́n mi rán lọ sábà. Gàdíjà ṣé wọ́n ń wò lọ́kọ̀ ìwọ ọmọ tí dáàdì rán lọ sábà. Ọ̀rẹ́ mi, you dey okay, you dey alright, are you sure? Lórí bó ṣe ń gbẹ́sẹ̀ yìí, ó fẹ́ bí ó Rẹ̀ di Cardi B, ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló ń mu bí tọ́ní kọjá yìí. Kò ṣe kò ṣe bò kò ṣe kò ṣe bò kò ṣe kò ṣe bò kò ṣe kò ṣe.
Ohun tó sọ fún wa ni pé ẹ yàgò fún igbó mímu. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo ọ̀pá ẹ̀yìn, alẹ́ jẹ̀díjẹ̀dí, tramadol tẹ́ ń lọ gbé ẹ̀pọ̀, ẹ̀yin lọmọ science student, nǹkan tó sọ nìyẹn. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Omi gọ́tà pọ̀, ojú ti dirty, wọ́n ti pọ̀ kẹ́míkà pọ̀, àwọn science student. Orí dísù wọn máa ṣáná sí.
Àbí?
Orí flapper wọn máa ṣáná sí.
Ẹ̀rí wọn.
Colorado wọn máa ṣáná sí. Kí ló dé èdè jèbúrẹ́ tó rẹ́nu bí? Ẹ̀kọ́ bí pẹ̀lú Ṣàngó ni. Kí ló dé eruku pọ̀ tó yìí? Eruku kúlé o, eruku kúlé bí pé pọ́pọ́ ti ju tágàtì sínú ilé o. Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ọmọ bèbè ti ọlọ́kan. Ó dẹ̀ lọ ń gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Wípé fẹ́ wọn mọ kí bó sójú ẹ̀ fákọ̀. Ìmọ̀wọ̀lú ẹni rẹ̀ lọ. Ọ̀rẹ́ mi ti yá. Oh my God. Kò ṣe kò ṣe gbò.
Kò séwé, kò ségbò, ẹ̀yẹ́ po gọmọlé gbogbo ẹ̀ pọ̀.
Wọ́n ti kó omi gọ́tà pọ̀.
Torí pé ẹ fẹ́ háì, ẹlòmíì á po aspirin, á kó pọ̀ mọ́ tramadol, á kó pọ̀ mọ́ ẹ̀sọ́létọ̀, àdàmú ó fẹ́ háì.
Wọ́n ti kó kẹ́míkà.
Wọ́n ní màmá ẹ bá mi náà po ẹ̀, ẹ náà po jẹ̀dí mọ́, ẹ náà po ọ̀rá kan pẹlẹbẹ gbogbo ẹ̀, kí ló dé?
Kò sọ̀rọ̀ tún sọ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀. Ọlọ́ àwọn àtúndì bọ́ tẹ́lifíṣìn ìjọba bá lẹ̀ ní ẹ̀ máa tábí àná.
Jẹ̀dí náà po ẹ̀, ẹ̀ náà po ẹ̀, ògidìgà gbogbo ẹ̀ lẹ́ náàpù tó wà dáa bẹ́ẹ̀. Oríṣiríṣi lẹ́ náàpù ẹ̀, ìjẹkújẹ ìmúkúmùnú kò dáa, Ọlọ́run ò fọwọ́ sí, bọ́dì tó fọwọ́ sí. Àá ẹ̀yẹ náàpù ẹ̀, ẹ̀yẹ náàpù ẹ̀, ó ń gbá lára mi, ó jẹ́ ó ń gbá ẹ́ oríṣi fún mi rèé. Ee. Oríṣi fẹ́mi rèé o, ó ló ń gbá lára mi. Àní ìṣẹ́jú 6 sí lórí ètò yìí. Ìṣẹ́jú 6 yẹn ó máa gan sí ọ, ó máa ka mọ́, ó máa skala, ó máa skele gbogbo.
Tó ń bá lára ẹ̀, ó ń dún lára mi, ó ṣe kó lára mi, ó lè lo ATM lára mi. Tó ń bá lára ẹ̀, ó ń dún lára mi, ó ṣe kó lára mi, ó lè lo ATM lára mi.
Rose Smoky, I can see you. Rose Smoky, I can see you. Welcome to the show. Though we have 5 minutes to the show, yes, but you are here. We welcome you. Mo ní ẹ̀ tó bá bomi ìṣọwọ́ ńkọ́, ó bóúnjẹ o. Ẹ̀ tó bá borí ọ̀fẹ́, ó bá dùà. Ìṣẹ́jú 5 tá a ní sí lórí ètò yìí, ó máa ṣá práprápráprápá.
Gómìnà, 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 ìjọba alágbádá gómìnà, ìsìnkà gómìnà, ìjọba Tinubu gómìnà, ìjọba Fáṣọlá gómìnà, ìjọba Ambode gómìnà, àwọn yẹn la mọ̀ ní gómìnà.
It's Emerson Gang.
Tó ń bá lára ẹ̀, ó ń dún lára mi, ó ṣe kó lára mi, ó lè lo ATM lára mi. Tó ń bá lára ẹ̀, ó ń dún lára mi, ó ṣe kó lára mi, ó lè lo ATM lára mi. Gómìnà, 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 ìjọba alágbádá gómìnà, ìsìnkà tálíbà gómìnà, àwọn yẹn la mọ̀ ní gómìnà.
Ó ń gbá lára mi o. Kí ló ń gbá lára ẹ? Ayé.
Wọ́n dẹ̀ mọ́ àwa lọ́lọ́dẹ, ta ló fa wèrè lọ́yọ̀? Ta ló fa wèrè lọ́yọ̀? Ṣé wọ́n ló fa wèrè lọ́yọ̀? Tí ló fa wèrè lọ́yọ̀?
Láwù ẹrẹbẹ láwù, náwó náwó làwa mọ̀, a ò mọ̀ má náwó láwù ẹrẹbẹ ẹrẹbẹ láwù. Ghetto gospel ló kù tó fẹ́ wọlé o, ká tó lọ parí ètò. Lẹ́yìn ẹ̀ wọ́n wá jíjó kábíyèsí. Ghetto gospel rèé.
Mastercraft on the beat.
Chineke na-emegokwa nwa ogbenye sege. Every day by day I just dey celebrate oh. Everything I do, we just dey penetrate oh. I just want to say oh, thank you Jehovah. See, I'm living large, I get angels so for my ghetto. Never forget where I come from, not from ghetto. No, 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 no. I just want to say oh, thank you Jehovah. Oh. Urekene di wo Jehovah, Father, Father, eh. Father, Father, eh. Adịkwa m loyal, oh, Father, Father, eh. Father, Father, eh. Ịmapụta iru ọgụ nwanne bele belo. I call you if I follow nwanne you must go. See, I come from east, the enter street, brother, you know. Eji mi fẹ́, I turn to beast, you already know.
Ghetto gospel lélẹ́yìí o, ghetto gospel. Piano ó feature Ọlámídé, àwọn náà kọ ghetto gospel yìí. Ọwọ́ bàbá náà ti ń dúpẹ́. Tẹ́ bá ń gbọ́ fada fada fada, bàbá ló jẹ́ fada fada.
Nwa na-akụzikwanụ n'uju mana ochie I cover myself maka Chineke na-emegokwa nwa ogbenye sege. Every day by day I just dey celebrate oh. Everything I do, we just dey penetrate oh. I just want to say oh, thank you Jehovah. See, I'm living large, I get angels so for my ghetto. Never forget where I come from, not from ghetto. Oh, no, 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 no. I just want to say oh, thank you Jehovah. Urekene di wo Jehovah, Father, Father,
Bàbá ló ń jẹ́ fada fada. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ bàbá fún oore tó ṣe fún mi lónìí. Ee, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti bẹ̀rẹ̀ láti wákàtí kan àbọ̀, ẹ̀rí aago 2:30 ló ti lù yìí. Mo ló yẹ ká máa kásẹ̀ ètò ńlẹ̀, ṣùgbọ́n wọn ò lè ṣe kí n má jíjó kábíyèsí ń tèmi o. Ìjó bàbá Ọlọ́run náà ni ń jó. Ẹ fi mí lẹ̀, ẹ kí n jíjó kábíyèsí. Dr. Six jágbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ wa lórí ètò yìí. Ẹni ọlá Akínláyọ̀, ẹ ṣé o. Ọláìdé àdúpẹ́. Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ màmá ṣeun. Rosmoki, ẹ ṣé. Rajisam, àdúpẹ́ lọ́wọ́ yín. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ ṣé. Aláyọ̀ Fọlákẹ́, mo rí yín o, ẹ ṣé o. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo kí yín, ẹ ṣé. Mo kí gbogbo yín ní kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ wa lórí ètò. Yẹmí Yẹmí láti London, ẹ ṣé o. Adéwálé Ọlọ́lá, ẹ ṣé. Ọmọọba Adéèké King, ẹ ṣeun, mo kí yín. Ọ̀làdẹ̀ǹdé orí òkè, gbogbo yín mo kí o, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́. Mọ́mí wa Dorcas Adébọ̀gún, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ariwo ayọ̀, ariwo re, òun ló máa dún lé tiwa o. Ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la máa bára wa o. Ẹ jẹ́ pàdé láago 1 Maryland time lórí ètò yìí lọ́la. Ẹ láago 1 tó bá ẹ aago 1 bẹ́ẹ̀ ní lọ́la, òní, ọ̀la títí dé Friday, aago 1 Maryland time, aago 6 Nigerian time, aago 6 UK time, aago 5 Ghana time and aago 12 Houston Texas time. Aago 1 Canada time náà ni. Ẹ jẹ́ pàdé ara wa ní time yẹn lọ́la. Mo ní ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ láíláí.
Etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ire ire làwọn máa bára wa o. Agogo ayọ̀ ló máa máa dún lé kálukú wa. Agogo ayọ̀ ló máa máa dún iṣẹ́ wa. Ibikíbi tá a bá wà, agogo ayọ̀ máa máa dún ni. Ee, Ayébẹ́lẹ́, bá ń gbóhùn sókè.